Alágbẹ̀dẹ Àtìkù ṣáà ń lurin lójú kan nítorí sàbúkẹ́ẹ̀tì Tinubu ni. Ibẹ̀ lápẹẹrẹ kọ́ nìyẹn. Bálágbẹ̀dẹ bá ń lurin lójú kan náà láì dáwọ́ dúró, nǹkan kan wà níbẹ̀ tó fẹ́ẹ́ fà yọ ni. Bí wọn ò bá sì tí ì rí nǹkan ọ̀hún mú jáde, wọn ò ní í dúró. Bẹ́ẹ̀ lọ̀rọ̀ Àtiku Abubakar rí báyìí pẹ̀lú Ààrẹ Bọ́lá Tinubu tó ń bá a fà á lórí ìwé-ẹ̀rí iléèwé tí ààrẹ lòun lọ ní Yunifásitì Chicago. Àtìkù ṣáà ń tọpinpin ni. Bẹ́ẹ̀ ló ń fìdí ẹ̀ múlẹ̀ pé òfegè lásán ni sàbúkẹ́ẹ̀tì tí Tinubu gbé fún INEC nígbà tó ń díje ipò ààrẹ yìí. Ó ní Sábú Olúwọlé arúmọjẹ lásán ni. Alátìkù ti ní káwọn ọmọ Nàìjíríà bóun fọwọ́sowọ́pọ̀ ká jọ tọpinpin sàbúkẹ́ẹ̀tì ààrẹ. Ó ti pe Peter Obi, bẹ́ẹ̀ ló ní kí Kwankwaso náà darapọ̀ máwọn. Kí làtìkù ń torí ẹ̀ tọpinpin tó fẹ́rẹ̀ lè ní kí wọ́n fi fọ́tò ìgbà tí Tinubu ń kàwé ní kíláàsì han òun ní yunifásitì náà? Ṣebí kó lè rí ẹ̀rí gbéra rẹ̀ lẹ́sẹ̀ nílé-ẹjọ́ náà ni. Kí wọ́n lè yọ Tinubu kúrò pérọ́ ló pa tó fi dépò. Kí wọ́n sì wáá dájọ́ náà pé òun Àtìkù lòún kúnjú òṣùwọ̀n láti wà nípò ààrẹ tí Tinubu wà. Ohun tàtìkù ń torí ẹ̀ sá kúbẹ́kúbẹ́ nìyẹn. Nǹkan mí-ín sì tún ni pé ọ̀rọ̀ olóṣèlú tó tó fún un ni. Àwọn kì í bàṣírí ara wọn rárá tó bá di ti ẹgbẹ́ alátakò. Gbogbo ọ̀nà tí wọ́n lè fi gbéra wọn ṣubú ni wọ́n máa ń wá. Bí wọn kò lo ti sàbúkẹ́ẹ̀tì bí èyí, wọ́n lè ní àlè tó torílẹ̀-èdè míì wá ló fún ìyá alátakò àwọn lóyún tó fi bí. Wọ́n á ní wọ́n kàn kẹ́ mọ́ bàbá rẹ̀ tí í ṣọmọ Nàìjíríà lọ́wọ́ ni. Àbí kí wọ́n ní Ìbàdàn ló ti wá tó wá ń du gómìnà lẹ́kọ̀ọ́. Wọ́n lè lọ́mọ Ọ̀ṣun ni o tó ń pera ẹ̀ lọ́mọ Lagos. Ẹ wò ó, olóṣèlú tó léèpo lójú ò pọ̀, ọ̀dọ̀ wọn lọ̀tẹ̀ gbogbo pín sí. Ẹni tó bá ṣáà ti fẹ́ gbọ́ bí ìpọ́nrí ìyá ẹ̀ ṣe kọ́kọ́ lọ́kọ tó fìdí dá wàhálà sílẹ̀ láàrin ọ̀rẹ́ méjì àbí nínú mọ̀lẹ́bí, ẹ̀yin ẹni kó lọ́ọ́ gbégbá òṣèlú, wọn yóò sọ̀tàn tí ò gbọ́ rí láyé rẹ̀ fún un. Wọn yóò tú àṣírí rẹ̀ débìí pé tọ̀hún yóò lọ sílé lọ́ọ́ béèrè wò pé ṣé bí wọ́n ṣe wí yẹn ló rí o jàre. Àtìkù mọ̀ pé òun kò lè jẹ nínú èyí tó ń fà yìí. Ṣebí bẹ́ẹ̀ ni wọ́n dààmú Buhari títí pé kò ní ìwé-ẹ̀rí oníwèé mẹ́wàá. Wọ́n fà á lọ, wọ́n fà á bọ̀, Buhari ṣọdún 4 àkọ́kọ́. Ibi la wà tó tún fi gbégbá ẹlẹ́ẹ̀kejì tó tún dààrẹ fọ́dún 4. Ní ti Tinubu yìí náà, Àtìkù mọ̀ pé ṣìgìdì tí yóò sọ fẹlẹ́dùmarè páláàárẹ̀ ò wá mọ́, pé epo orí rẹ̀ yóò rin gidi. Ṣùgbọ́n gẹ́gẹ́ bí adẹ́tẹ̀ tí kò lè fún wàrà tó lè dàánù, gẹ́gẹ́ bí kàkà kéku má jẹ sèsé ká fi ṣàwàdànù, kàkà kó o sì tún dá mi mọ́lẹ̀ lórí èyí tá à ń fà lọ́wọ́ yìí, n ó túdìí rẹ̀ fáyé ni. Ohun tÁtìkù ń ṣe gan-an nìyẹn. Ṣùgbọ́n tó bá jẹ́ pé gbogbo ìwé-ẹ̀rí ààrẹ náà wà bó ṣe yẹ kó wà, tí Chicago State University náà kò máa sọ pé ẹ̀dà ìwé-ẹ̀rí ọdún 1977 kan làwọn rí, tí kò sí pé ọdún tó wà lórí ìwé-ẹ̀rí ṣọ̀tọ̀ọ̀tọ̀, tí kò sí ẹjọ́ pé Bọ́lá Tinubu tí wọ́n ń wí jẹ́ obìnrin àbí pé ọkùnrin ni, báwo nìbá ti dùn tó? Ẹgbẹ̀rún Àtìkù kò bá má lè jẹ lọ lópin wàhálà tó kóra rẹ̀ sí yìí. Kódà yóò padà tún jìyà tàbí sanwó ìtanràn fún ohun tí kò rí bẹ́ẹ̀ tó wí jáde ni. Ọ̀rọ̀ tó bá dáni lójú kì í kọsẹ̀ létí ẹni níbikíbi. Bábanijẹ́ bá dúró tán láti ba tẹni jẹ́, bọ́wọ́ èèyàn bá ti mọ́ pẹ̀lú òdodo, àtúnṣe tí yóò gbà á kalẹ̀ yóò wà níbẹ̀, nítorí bíkà bá rojọ́, ìkà kọ́ ni yóò dáa. Ṣùgbọ́n ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí, àfi sùúrù ni o. Bóyá àwọn olórí wa yìí kò mọ̀ pé ìdọ̀tí àti àbùkù ni wọ́n fi ń kan àwa ọmọ Nàìjíríà pẹ̀lú àwọn ọ̀rọ̀ rírùn tó ní ṣe pẹ̀lú ìwé-ẹ̀rí báwọ̀nyí. Àwọn òyìnbó tí wọn ò rí wa bí olóòótọ́ tẹ́lẹ̀, bí wọ́n bá gbọ́ pé Nàìjíríà lèèyàn ti wá, wọ́n máa ń fojú oníjìbìtì aláìlóòótọ́ wò wá ni. Kó sì tún wáá jẹ́ pé àwọn ẹni tá a pè lólórí ló ń kó èérí igi yí obì wa lára bí èyí tí wọ́n ń bojú wa jẹ́ lágbàáyé. Kódà ó bààyàn lọ́kàn jẹ́, pàápàá fáwọn èèyàn wa tó wà lókè òkun. Ohun tójú wọn rí nítorí ibi tí wọ́n ti wá ló ń lọ lọ́ọ̀ọ́kán yẹn. Bá a ṣe rojọ́ ti Buhari náà rèé títí o, tí wọ́n ní ìwé NEPA ló mú kalẹ̀ tó fi dupò ààrẹ. Àní òtítọ́ ti sọnù lórílẹ̀‐èdè yìí. Òtítọ́ dọ́jà ó dèké, owó gọbọi là ń kóra rọ́. Àwọn nǹkan kéékèèké á máa tẹ́ni bí èèyàn kò bá ní níbi tó bá ti béèrè rẹ̀, tó sì yẹ kéèyàn kó lé wọn lọ́wọ́. Kò sì síye ìgbà téèyàn fi ń da alábùkù àtẹni ẹ̀tẹ́ bí wọ́n bá yẹ̀dí èèyàn wò tí wọ́n kan imí ẹran níbẹ̀. Àtìkù tó múra kankan yìí, bá a bá kúkú bí á rí wí, olè náà ló mẹsẹ̀ olè tọ̀ lórí àpáta ni. Ṣùgbọ́n bẹ́ ẹ bá ń ṣòṣèlú, ẹ máa rántí àwọn èèyàn yín tẹ́ ń kó ẹrẹ̀ bá lára. Ọmọ tó yẹ kó kàwé tó ń sá ká, tí kò dúró kàwé náà kó sì yege. Lásìkò àti gbàwé ẹ̀rí bá dé táwọn ẹgbẹ́ rẹ̀ ń gbà, òun ò ní rí nǹkan kan gbà. Bí wọ́n bá wàkọsílẹ̀ iléèwé ọ̀hún pàápàá, orúkọ rẹ̀ lè má sí níbẹ̀. Ohun tó ń pa àwọn olóṣèlú wa lọ nìyẹn.
Ohun tó ń dààmú ọ̀pọ̀lọpọ̀ wọn nìyẹn. Àìṣe àgùnbánirọ̀ ló mú kù ńlá bọ́ mẹ́lòmí-ín lọ́wọ́ nínú wọn. Sàbúkí Olúwọlé ni wọ́n ń gbé kiri, ẹlòmí-ín á lọ ti Toronto. Bí wọ́n bá tú gbogbo ẹ̀ kalẹ̀ tán, á di pé irọ́ gbuu ni. Ẹ̀kọ́ lọ̀rọ̀ àwọn olóṣèlú yìí jẹ́ fún gbogbo èèyàn o. Irọ́ tó bá jọ mọ́ tẹni ni wọ́n ń pa mọ́ni. Béèyàn bá wà lọ́mọdé tó yẹ kó kàwé tàbí kọ́ṣẹ́ ọwọ́, tó bá kọ́ ọ bẹ́ẹ̀ tí kò lábàwọ́n, bó ṣe 20 ọdún ni wọ́n fẹ́ẹ́ tọpinpin ìwé-ẹ̀rí ẹ̀, wọn yóò bá a bẹ́ẹ̀ níléèwé àbí níbi tó ti kọ́ṣẹ́ ni. Èyí tàtìkù gùn lé nípa Tinubu yìí náà, gbogbo ayé ló ń tẹ̀lé láti mọ ibi tí yóò já sí. Òótọ́ ò kúkú ń rújú, irọ́ nìkan ló ń jẹ́ arúmọjẹ. Àwa ń bọ́rọ̀ yìí bọ̀, ká wo ibi tí yóò wó sí. Bátìkù ló ń jowú tó fẹ́ẹ́ ba ohun tó dáa jẹ́ ni, àbí bẹ́ẹ̀ sì kọ́, ìran wíwò kì í ṣojú, ká máa wo ibi tí ẹjọ́ á forí sọ. Ṣùgbọ́n o, alágbẹ̀dẹ Àtìkù tó ń lurin lójú kan náà yìí, bóyá ibẹ̀ lápẹẹrẹ ni.